Anabi sọlí ala Muhammad, sọlí ala Muhammad. Yorùbá Anabi sọlí ala Muhammad. Allahumma ya Rabbi sọlí ala Muhammad. Wa sayyidi sadati Nabi Muhammad. Àwa kula majidin, àwa kula majidin lil wara wa jalalati wajà bihayati mat kula kolati. Faman shaka fiyo, faman shaka fi fahuwa ilé fudọ́lálati. Afila kishakun bada alifi dalalati takọdama dikira madadare yokora. Ó sọlé ala Muhammad, sọlé ala olóríire Yorùbá nábì sọlé ala Allahumma ya Rabbi sọlé ala wa sayyidi sadati nabi Muhammad. Wakamu sayyidi, wakamu sayyidi fi amantum bi sayyidi fa'asbuka bi siddiqi tilwa Muhammadin wa bi sayyidil Faruqin asbi bi qadin salatun wa taslimun ala qabri Ahmadin wa qabri Abi Bakrin wa qabri Abi. Bá ń pariwo sọ̀lẹ́ ala Muhammad, sọ̀lẹ́ ala ee olóríire Yorùbá náà bí sọ̀lẹ́ ala lọ́mọdé lágbẹ́ Yorùbá náà bí sọ̀lẹ́ ala níbẹ̀ yẹn Yorùbá náà bí sọ̀lẹ́ ala ẹni fẹ́ ṣoríire Yorùbá náà bí sọ̀lẹ́ ala ọlá ló bá ń tọrọ Yorùbá náà bí sọ̀lẹ̀ ala àgbéga ló bá ń fẹ́ Yorùbá náà bí sọ̀lẹ̀ ala òkìkí ló bá fẹ́ ní Yorùbá náà bí sọ̀lẹ̀ ala. Kàlíláyà ujà akalilaya ujà bilmasobi wasila fala tabukiya an kaifi mutahawala fa akirim bi magna tarahu masila ku ibadullahi bilmajidi walihula nabiyyu lahu ala aljinani muba oya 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 sọlí ala Muhammad. Ó akẹ́yìndégbẹ̀gbọ́n bàbá Fátímọ̀ ó sọlí ala bó ṣe mi ni wọ́n máa yóò bá náà bí ó sọlí ala yá sayyidal wujudi ala Muhammadu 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 ya Rasulallah sọlí ala Muhammad.